Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
People don't really know what was going on with me. People just say, "This lady, she's an actress, she's a celebrity." People don't know much about my background because I don't roll with people and I don't tell people my background. I keep everything to myself. At a point, I was when I was telling people, oh, I was never born with a silver spoon. I was born by a very, very poor mother. I was raised by an alpha mother. I was what I was telling people. And these people were trying so hard. They were trying everything to pull me down. But it is very, very difficult for them to pull me down. Number one, my foundation was very, very solid. Thank you, my love. Deeply nice, thank you. My foundation, Pejuberry, I want to know what you do for a living. I want to know. If I know what you do for a living, let's see if we can talk how to rebrand. Let's see. I want to know what you do for a living. You can drop message for me. So let's see. I like you. So they try all their means to pull me down. They were so desperate for so many things to pull me down, but they could not. It is very hard for them. And because I was born by an alpha mother, a very tough mother, I was not being pampered, despite the fact that I was the only child of my mom and my dad. I was raised by a very tough, disciplined mother. So it is very, very hard for bully to penetrate. You see, when my mother scolded me, she used to tell me that I scold you not because I want to scold you. I have to do what I have to do for you to survive in future. I could not understand that statement at the time, but now I understand. You see, I will just advise you as a woman, regardless of your age, when you are hustling, when you are striving, please stay away from friends. Because whatever they have against you, they will use it against you when you start making it in life. And if they don't know much about you, they will build up lies. They would want to tarnish your image. They want to pull you down. They want to destroy you, but it won't penetrate because that is not who you are. Even the Bible and the Quran did not promise us that we're going to have everything on platter of gold. The Bible says that we will survive through what? Struggles. The same thing like Quran said, the same thing the traditions. For those of you that you know, that have been with me for a very long time, some of you just believed in me. Some of you trusted me. At a point, some of you were tired because I could not speak up on time. I understand the fact that when you love people, at a time you may get tired. You can end up hating them if those you love are not giving you what you really want or you wanted. One thing I would just advise you as a woman, either you are young or you are old, stay away from friends. Not because of today, but because of when you start making it in life. Stay away from friends. Alhamdulillah, for the fact that my growing up, even my history in film industry, none of them could come up with a tangible excuse. Everything they've been saying about me, it's all cook up, like cook up stories, lies, build up lies, all because my star is shining. And let me tell you something, whatever you do as a youth, it will determine if your star is going to shine or if your star is going to dull and fade away.
So I'm begging you, I'm talking to you. Valentine, a lot of you, you carry your boyfriend, you mix with some of friends, and that may end your relationship with your man friend, boyfriend, your husband, and all that. Learn how to do so many things by yourself. Learn how to do so many things. I remember when I joined film industry, probably because of my education, because I was an undergraduate, it was part of things that they were like, "Ah, undergraduate ni." And being Abeokuta breed, like Abeokuta trainee, they believe Lagos apprentices are more superior than Ogun State, like Abeokuta's apprentice, which is not true. When we talk about thorough, like thorough film stuff, like when you want to learn, you want to have tough idea of acting, is Ogun State, Abeokuta setting. Because I was Abeokuta's film product, there was this like, "Ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn." Being Abeokuta product, it really limits me. Some producers don't want to use you. A lot of people don't want to use you. And some of the ogas from Abeokuta were like, "Ah, ẹ gbọ́dọ̀ lo, hello, blah, blah, blah." Then the industry was like, ah, ìjọba ọ̀run, like, ah, àwa la wà ń bẹ̀, àwa la dé. Even some that came after us. Once you don't team up with maybe a producer or a marketer, once you don't have friend, producer or marketer that can be promoting you, you'll be, you know. But one thing is this. Mo kàn nígbàgbọ́ nínú ara mi. Mo jẹ́ ọmọ kan tí kò fi ìrètí mi sọ́wọ́ èèyàn. Mo jẹ́ ọmọ kan tí mi ò desperate for anything nílé ayé mi. Mi ì desperate rárá for anything. Fame, mi ì desperate. Even look at social media, followers on Instagram or Facebook. Mi ì desperate rárá rárá. Mo kàn ń lólé ayé mi bọ́lọ́run ṣe fún mi. Ṣé rí, as time goes on, bí mi ò ṣe desperate yẹn, mo kàn notice pé ọ̀nà mi bẹ̀rẹ̀ sí ní là, ọ̀nà mi bẹ̀rẹ̀ sí ní là, ọ̀nà mi bẹ̀rẹ̀ sí ní là. Ṣé rí, ìgbà tó wá tó time kan, àwọn tó rò pé bàbàrà làwọn, ṣó ti yé, wọ́n wá ń fímú, wọ́n ń gbóòórùn lẹ̀ pé, ah, ó mọ̀ dáa pé ó ti ń da fọ́mọ tá a rò pin yẹn, ó mọ̀ dáa pé ó ti ń da fọ́mọ tá a rò pin yẹn. Kí làwọn lè ṣe? Ẹ jẹ́ ká bà á lórúkọ jẹ́, ẹ jẹ́ ká bà á lórúkọ jẹ́. So bá ní lórúkọ jẹ́ yẹn pọ̀, ṣe mọ̀. Then some people need to make like, ah, tó báyìí tí ṣiṣẹ́ níbí báyìí, òun ṣe star. Ṣòye àwọn ibi tó ti ní pé tó bá ṣiṣẹ́ yẹn ò ní ní star yẹn. Ẹ like, ẹ gbọ́dọ̀ lò ó. Ayé deep. Let me tell you something. Ayé deep gan-an. Tó bá lọ kọ́ṣẹ́ ọwọ́, ayé kan nìyẹn. Tó bá kọ́ tíátà, ayé kan nìyẹn. Tó bá kàwé, ayé kan nìyẹn. Gbogbo ayé tó bá gbé, ayé kan ni. Tó bá ṣe tíátà látàbẹ́kúta, tó bá survive, tó bá lókìkí, tó wá jẹ́ ìlú mọ̀ọ́ká ní gbogbo àgbáyé, tó bá gbọ́n, ò lè gbọ́n mọ́. Ó deep gan. Àgà tó bá ní support pé bóyá o ò ní group tó jẹ́ pé dòdò ń dá wà ní ẹ tẹ́ pé you are a lone ranger and all that. Ó deep gan. But one thing tó really help mi ni wípé kò sẹ́ni tó ní material kankan lọ́wọ́. Kò sí. Tán bá gbé rọ́dé, kò move mi. But mo believe pé explanation mi ó wà needed fún ẹ̀yin olólùfẹ́ mi, kẹ́ má bàa get tired. Ó ń ṣẹlẹ̀ sí mi náà tí n bá love olórin kan, àbí mo love onítíátà kan, àbí mo love olóṣèlú kan, àbí mo love èèyàn kan, tó bá ń bully ẹ̀, bully ẹ̀, bully ẹ̀, bully ẹ̀, tẹ́ni ò bá sọ̀rọ̀, I get tired. Tó bá máa bínú sẹ́ni yẹn gan. Ṣé mo pọ́ mọ́ Naira Marley yẹn, tí n bá pàdé ẹ̀ one on one, ẹ wọ́n pé mo lè fọ́ létí kí pé mo hate ẹ̀, because ó dẹ̀ lajúlẹ̀, wọ́n dẹ̀ ń ba tiẹ̀ jọ́ mọ́. I'm not saying he's a saint. Nobody is a saint. Ta ni díẹ̀ mọ́? Ta náà máa kọ́wọ́ bọ fùrọ̀ ẹnu gbogbo wa? Àgàgà tẹ́ bá lọ kọ́wọ́ bọ fùrọ̀ oúnjẹ àfikún àgègè, àwọn yẹn ló rùn jù. Nobody is perfect, but why do we always criticize the vulnerable side Of good people when we are not perfect? Why do we always pick on vulnerable side of successful people when we are not perfect? Tí ẹran bá máa kànyàn pa, ó yẹ kó níwò. If you want to criticize the successful ones, at least be in that league. At least be in that league. If you are not in that league and you want to criticize the successful ones, ah, ẹni yẹn máa pẹ́ nínú ipò poverty gan-an. Ẹni yẹn máa pẹ́ nínú ipò poverty. Sórí success lágbára gan. Success ó ní agbára gan. Tó bá fẹ́ ṣoríire láyé yìí, tó bá, it takes ẹni tó ní courage láti ṣoríire. It takes ẹni tó ní courage, torí pé sórí ẹni tí wọ́n fẹ́ wò tó fẹ́ fi ṣoríire, tó bá jẹ́ pé ẹni tí ayé ń bàjẹ́ ni, láti bẹ̀ lọ ayé tiẹ̀ ó lè dá. Tó bá jẹ́ni tínú ẹ̀ dá, láti bẹ̀ lọ ayé ẹ̀ lè bàjẹ́ tó bá jẹ́ni tínú ò dá, nítorí pé ẹni tá a ti kọ́ mú ẹ o gbọ́dọ̀ wò bí àwòkọ́ṣe rere, wọ́n ń bàjẹ́. Tínú ẹ bá wá da, it takes pure heart láti wò pé kí ló kàn mí pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ, kò sí tó kàn mí, ibi tí mo fẹ́ follow lélẹ̀. Ṣó ti yé? Mo rántí wípé bàbá tí mo ní idea property látọ̀dọ̀ ẹ̀ jù, ẹ̀dá tí gbogbo àgbáyé tó hate jù ni. Kò sẹ́ni tó sọ̀rọ̀ bàbá yẹn dáadáa rí. Kò sí ẹ̀dá kan tó sọ̀rọ̀ bàbá yẹn dáadáa rí. Àwọn tó bá súnmọ́ mi máa mọ ẹni tí mò ń sọ yìí. Tó bá fẹ́ lọ sọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn ò jọba o, kò ṣe nǹkan kan o, but for reason best known to àwọn tó hate bàbá yẹn, but the man is into property. Mo ti fi property bàbá yẹn, mo ti fi ṣèkan nínú àwọn fíìmù mi rí. Yes, bàbá yẹn ní property. In fact, that was the first person tí mo mọ̀ tó ní estate. Bó nítorí pé a ti kọ rere mọ́ mi, I failed to listen to the negative side of people. Táwọn èèyàn bá rí mi pẹ̀lú bàbá ní, "Ah, bàbá òṣì, bàbá wèrè." You supposed to know the person I was talking about. You know the person. God bless you. Bàbá òṣì, bàbá wèrè. Tí bàbá yẹn ní àwọn property kọ̀ọ̀kan. Mo rántí ijọ́ kan tí mo fẹ́ lọ bá bàbá yẹn ṣe MC. Àgbàlagbà ni bàbá yẹn. Àwọn èèyàn hate bàbá yẹn gan. Mi mọ nǹkan tó ṣe fún wọn, wọ́n hate ẹ̀ gan. Wọ́n fẹ́ lọ bá wọn ṣe MC. Èèyàn kan wá ní, "Ah, wọ́n fẹ́ lọ bá bàbá yẹn ṣe MC, bàbá tí ò dá, bàbá burúkú, bàbá olórí burúkú, bàbá òfò, bàbá bànújẹ́." Wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbá yẹn jẹ́. Mi dáhùn, mo lọ ṣe MC yẹn. Mo close mọ́ bàbá yẹn. "My daddy sir, my daddy sir, my daddy sir." Gbogbo àgbáyé, nítorí pé mo close mọ́ bàbá yẹn, bàbá yẹn wá love me. Bàbá yẹn ní ìjọ kan ní bàbá yẹn sọ wípé ìwọ̀n bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Mo ní, "Kí lẹ rí sà?" Ṣé wọn ní kó má sún mọ́ mi? Mo ní, "Daddy, ọmọ sọ kí ló dé wá sún mọ́ mi?" Mo ní, "Daddy, ṣé daddy mi perfect àbí ṣé mummy mi perfect? Ṣé mi fúnra mi perfect? Ipò tẹ́ wà, ipò tẹ́ wà, táwa náà bá débẹ̀, bóyá nǹkan tó ń sọ ń pa yín ló máa sọ ń pa wá." Bàbá yẹn lọ́mọ ọdún mélòó ni mí? Mo sọ yọ ọmọ ọdún mi. Bàbá yẹn ò gba anybody láyé rí nígbèésí ayé ẹ̀. Gbà tí mo wá ń ya movie mi, mo sọ fún bàbá yẹn pé, "My daddy, mo fẹ́ lo ibi báyìí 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 lọ́dọ̀ yín." Ọwọ́ kan ni bàbá yẹn fún mi, all because ìfẹ́ tí mo fi hàn bàbá yẹn. Bàbá yẹn ò rí rí, àgbàlagbà ni. Mo wà pẹ̀lú bàbá yẹn lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ wọn kan wá, mo ti sọ̀rọ̀ wọn fún yín rí. Iwájú bàbá yẹn ni mo ti gbọ́ tí ọ̀rẹ́ bàbá yẹn, wọ́n jọ rí owó lóṣù kan náà ni. Custom officer lọ́rẹ́ daddy yẹn. Ó wá gba retirement. Wọ́n wá bàbá tí èmi súnmọ́ yẹn, Bàbá yẹn náà ó talẹ̀ kan lọ́dún yẹn. Àwọn méjèèjì ṣàròwó, owó yẹn jẹ́ the same thing. Bàbá tó gba retirement yẹn wá kó owó títí ẹ̀, ó fi rán àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ lóyìnbó. Bàbá tí èmi like yẹn, bàbá yẹn ò rán ọmọ ẹ̀ lọ lóyìnbó. Bàbá yẹn wá fi owó títí ẹ̀, ó invest ẹ̀ sílẹ̀, ó fi ralẹ̀. Ọ̀rẹ́ wọn tó rán àwọn ọmọ ẹ̀ lọ sí lóyìnbó yẹn, wọ́n wá fi wheelchair gbé bàbá yẹn wá, torí pé bàbá tèmi tí ó jẹ́ bàbá tèmi yẹn, bí godfather mi yẹn, ó ń bá bàbá yẹn sọ̀rọ̀. Wọ́n wá pe àwọn ọmọ bàbá mẹ́ta tó wà nílùú òyìnbó yẹn. Àwọn bàbá yẹn wá ń sọ fún bàbá wọn wípé èyí tó jọkùnrin ni wọ́n ní pé ṣé tóun bá mú ìyàwó wá Nàìjíríà, òyìnbó níyàwó òun, kíyàwó òun wá rí i pé bàbá òun wà lórí wheelchair, pé kí ni bàbá òun wò tí bàbá òun ò fi kọ́lé? Kí ni bàbá òun wò? Ṣé ilé mìrẹ́ǹtì ni bàbá òun máa gbé òun sí tóun bá dé? Bàbá àgbàlagbà lórí wheelchair, bàbá yẹn dẹ̀ ń sunkún. Mo ti sọ story fún yín rí, mo ti sọ story fún yín rí, mo ti sọ story fún yín rí. Ẹni tó bá máa ń follow mi dáadáa ti gbọ́ story. Bàbá yẹn ń sunkún lórí wheelchair yẹn. Ẹni tó jẹ́ bí godfather tèmi yẹn ló tún bọ́ bàbá yẹn. Nígbà táwọn ọmọ yẹn sọ̀rọ̀ tán, ìkíní sọ̀rọ̀, èyí obìnrin yẹn sọ wípé imagine gbogbo lifestyle daddy òun, daddy òun serve, daddy òun ṣe, kí daddy òun má nílé, kí daddy òun má nílé, daddy òun máa pè òun káwọn sanwó, àwọn ò sanwó mọ́. Bàbá wa ní pé ẹ èrú mi yẹn gan, ṣé ọmọ nǹkan tó jọ àwọn rí káwọn tó lè dáwọ́ èrú mi yẹn? Bàtà ọmọ yẹn wá cut. Bàbá wa pe ọ̀rẹ́ yẹn pé lọ́jọ́ tó ń rán àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ, mo sọ fún ẹ, ṣé bó ní illiterate ni mí, oní mi ò gbọ́n tó tọ́ dẹ̀ ni. Èyí tó dàbí godfather tèmi yẹn, ẹni tó bá súnmọ́ ìmọ̀ bàbá yẹn, kò kàwé rárá, bò ó gbé dání, olówó gan, ó dẹ̀ sanjú, kò normal, kò rányàn bò bí ò ṣe rányàn yẹn. Mo rí bíi mentor mi, kò fún mi lówó rí, kò fún mi ní nǹkan kan rí. Ọjọ́ kan tí mo fẹ́ ṣe nǹkan later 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 later, a fẹ́ ṣe nǹkan kọ̀ọ̀kan, ok, mo gbogbo MC tí mo ń ṣe fún wọn, mi ò gbowó lọ́wọ́ wọn rí. Ó wá dijọ́ kan, ó wá fún mi ní ọ́ní gbà adújọ́jọ́ tó ti ń ṣe MC fún mi, ó gbowó rí, ó yá gbà. Kan tí mo lè sọ pé bàbá yẹn fún mi, bàbá yẹn ò fún mi ní kankan rí, bò mo rí bàbá yẹn bí mentor. Bí gbogbo àgbáyé ṣe hate bàbá yẹn, mo wá pick interest nínú bàbá yẹn. Mo fẹ́ mọ nǹkan tó hate lára ẹ̀, mo fẹ́ mọ nǹkan tó hate lára bàbá yẹn. Mo súnmọ́ bàbá mi ti máa ń lọ, màá ra nǹkan dání fún wọn, tó máa ń ṣe, màá ra nǹkan dání fún wọn, màá fún wọn. Bàbá yẹn wá sọ fọ́rẹ́ wípé mo sọ fún ẹ lọ́jọ́ yẹn, bó jẹ́ ẹyọ kan ni kó rán lọ, bó jẹ́ méjì kó rán lọ, ṣebí mo sọ fún ẹ jọ́ pé kó kọ́lé, ò dáhùn. Wọ́n sọ̀rọ̀ tó deep. Ọjọ́ ẹni mo kọ́kọ́ mọ̀ wípé ó dáa kí òbí dúra ẹ̀, má sọ ara ẹ̀ nù in process tó ń du àtọmọ tiẹ̀ àtọmọ ọlọ́mọ. Tó bá ríra ẹ he ló lè rí àwọn ọmọ ẹ he ní ọjọ́ alẹ́. Ìwọ gangan tó bá sọ̀rọ̀ ẹ nù àti rí àwọn ọmọ yẹn kó jọ lọ́jọ́ alẹ́, ó lè nira. Ọ̀rọ̀ tí mo sọ fún yín, mi fẹ́ sọ deeper, but ẹ̀kọ́ tí mo kọ́ lára bàbá yẹn, ǹjẹ́ mo pé meeting tí bàbá yẹn ṣe, bàbá tó wà lórí wheelchair yẹn pẹ̀lú godfather mi yẹn, ǹjẹ́ mo pé meeting tọ́jọ́ ṣe níjọ́ yẹn ló change life mi? That meeting tí mo listen sí níjọ́ yẹn ló change life mi. Ọ̀rọ̀ yẹn deep, ọ̀rọ̀ yẹn deep ju bí mo ṣe ń sọ lọ. Ìjọ tí máa ráyè máa sọ fún yín. Kò pẹ́, bàbá yẹn àti èèyàn kan tó tún súnmọ́ mi ní issue. Ẹni yẹn sọ fún mi pé bàbá yẹn ò dáa, bàbá yẹn ò dáa, gbogbo ẹ̀ máa sọ pé bàbá yẹn ò dáa. Not until ìjọ kan, bàbá yẹn wá ṣe nǹkan kan fún mi. Kàkà kí n bínú sí bàbá yẹn, mi ì bínú sí wọn. Èèyàn kan àtèèyàn kan wọ́n sọ̀rọ̀ mi lọ́dọ̀ bàbá. Bàbá wa sọ nǹkan kan, wọ́n wá sọ fún mi. Wọ́n ní, "Ṣé daddy mi ló sọ̀rọ̀ báyìí?" Wọ́n ní daddy mi ló sọ. Ẹ ṣọ́ náà ló sọ. Mi ì wá sọ̀rọ̀, mo ń ṣe dáadáa sí wọn lọ. Bàbá yẹn tún rẹ́ lòmíì, the same thing. Bàbá yẹn ti ṣe nǹkan yẹn. Mo ṣe daddy mi ló sọ̀rọ̀ yẹn, lóun ló sọ. Mi ì sọ̀rọ̀ kan, mo ń ṣe dáadáa sí wọn lọ. Lọ́jọ́ kan, báyẹn wá pè mí pé, "Ṣó súnmọ́ lágbájá?" Mo níbẹ̀ ni sà. "Ṣó túmọ̀ dẹ̀gbẹ̀?" Mo níbẹ̀ ni sà. Wọn sọ fún ẹ pé mo sọ̀rọ̀ ẹ láìda? Mo náà sọ fún mi sà.
Ẹ kílé tó ṣe sá? Mo ní ẹ sà, tẹ bá jẹ́ bàbá mi, ṣé mo máa sá? Kó tó ń sọ fún bàbá yẹn nìyẹn. I learn a lot from the man. I learn one fact from that man. Káyé tó lè parapọ̀ hate ẹ, there is something special about you. Káyé tó lè parapọ̀ hate ẹ, there is something you are doing that is unique. Káyé tó lè parapọ̀ hate ẹ, definitely ayé ò rí ẹ mú lọ́fẹ̀ẹ́. If you are too nice, wàá parẹ́ máyé. When I was very, very nice, I could not make it. Mo ń ṣe dáadáa bọ̀ kò tó yìí. When I was very, very afraid, I was scared. I was very, very scared to offend anybody. Drastically, I was offending myself. I was ready to please the whole world, but I was literally wasting away until the day I stood up. Until the day I was very ready to step on every goddamn idiot. Until the day I stood up and I was ready to press anything pressable. Until the day I said no to amúnisìn. That moment ni mo bẹ̀rẹ̀ sí ní gòkè wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo wá realize pé bí mo ṣe ń gòkè, ọ̀tá wa ń pọ̀ sí i. At a point, mo wá slow down. The moment tí mo slow down, ó wá kó bá gbogbo nǹkan tí mo kó jọ. Ó kó bá gbogbo nǹkan. Ó kó bá gbogbo. Ṣe rí moment, ṣe rí tó bá ti ń lọ nílé ayé wẹ́rẹ́ wẹ́rẹ́, tó bá ní ìyá, tó bá ní bàbá, wá lò wọ́n fún ẹ. Tó bá lẹ́bí, tó bá lára, wá lò wọ́n fún ẹ. Tẹ bá wo show ọba ńlá tí mo play lánàá àbíjẹta, ó ní ẹbí ẹ sì máa jáde sọ̀rọ̀, ara ẹ máa jáde sọ̀rọ̀. Ó láwọn máa lọ gbé ẹbí àwọn èèyàn wá kán wá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé ẹbí yín tán lọ gbé wá pé kó wá sọ̀rọ̀, ṣé ẹ mọ iye ọdún, iye oṣù tán ti máa pè é pé kó sọ fún yín pé kẹ́ ẹ má sọ̀rọ̀ níbi tọ́rọ̀ ti máa gbà yín, pé kẹ́ ẹ má dìde níbi tí ìdúró ti fẹ́ tú yín sílẹ̀? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa romance brain yín tó máa tàn yín pé kẹ́ ẹ má jókòó níbi tẹ́ ti fẹ́ gbà yìí? Life is deep. When you get to a stage in life, when you are ready for life, you have to be alone now. Àwọn tó carry along, wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀. Tó bá lọ wo fídíò ọba ńlá, wàá mọ nǹkan tó ń pè léèyàn. They really want to know much about you. Wọ́n wá ta okùn síta, wọ́n á tarọ́ síta because they want you to prove. They want you to prove so many things. Fún mi ní chájà jọ. Ìdẹ̀wà gbà mí, ìdẹ̀wà ní chájà. Ah, 14. Ṣe rí hating on èèyàn kan béèrè nǹkan kan pé Àjọkẹ́ said why, but why person go just hate his or her fellow human being just like that? Ó difficult fún mi láti sọ. Ẹ mọ nǹkan tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni wípé ẹ̀dá tó bá tá a bá ti destiny èèyàn pé ó máa jẹ́yàn, kò ní jẹ́dá tó máa hate èèyàn. Ẹ̀dá tá a bá ti destiny pé ó máa hate èèyàn, tí gbogbo àgbáyé bá káwọ́ lé èèyàn kan lórí, ẹni yẹn máa lọ bẹ̀ pé ẹni tẹ́ ẹ gang up lé lórí, mo fẹ́ ṣọ̀rẹ́, torí apá ti destiny láti sọ pé ẹni yẹn máa jẹ́yàn.
Ẹ jẹ́ ká lo ọ̀rọ̀ mi fi ṣe example. Mo talẹ̀ kan ní 2, 3, 4 years ago. I did not offend Esabod. I did not offend her. Esabod came online. Esabod dey attack ilẹ̀ yẹn, káwọn èèyàn má ra, kọ́ má ṣe, kọ́ má mọ̀, people should not buy, and a lot of people collected their money. Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tèmi àti yín bá fojú nù wò, ṣé mi l'Esabod really hate ṣá, àbí ogun dìde nígbà tó yẹ kẹlòmíì ṣoríire? Ìtorí ẹ̀ ni tábàárí tí wọ́n bá pawọ́pọ̀ léèyàn kan lórí tán bá ń ba tiẹ̀ jẹ́, tó o bá kọ rere látọ̀run, má bá wọn pawọ́pọ̀ láti hate ẹni yẹn, torí pé ó lè jẹ́ pé ó ní nǹkan kan lára ẹni yẹn tó máa sọ ẹ́ dèèyàn, tó jẹ́ wípé ogun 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 ló jẹ́ kí ìwọ hate ẹni yẹn that moment. Tó bá ń follow mi, ẹ sọ fún mi lórí social media yìí, platform wo lẹ ti gain jù? Platform wo lẹ ti gain in all areas of life? Ẹ dárúkọ platform méjì tó jẹ́ pé ẹ máa ń gain in all areas of life. Ẹ dárúkọ platform kan fún mi tó jẹ́ pé if you keep watching that platform, you will learn spiritually, physically, maritally, psychologically. You will learn. Mention that platform for me on this cyberspace. Tó bá jẹ́ wípé Lizzy Anjorin cyberspace ni, then there is something that makes people láti join ọwọ́. It might be your own spiritual forces kan. It might not be Lizzy Anjorin spiritual forces. It might be your own personal spiritual forces. Tó jẹ́ wípé ẹ̀dá tó yẹ kó gba nǹkan níbẹ̀ moment. Ọ̀rẹ́ mi kan wà, we were friends for many years. Sorry. Ẹ káàsán sir. Ẹ káàsán sir. Mo wà live ni sir. Yes, sir. Then why togun yẹn ṣe wá pọ̀? If people learn from our, are you telling me that our enemy don't learn from our platform? Are you going to tell me that? Jọ lọ bá ń wo longer charger. Ṣé longer charger wà nínú the other motor? Jọba mi wo. Ibo ló ń lọ?
Àwọn fẹ́ park dáadáa ni. Torí tírélà.
Trailer ń bọ̀. Kí ló ń gbé bọ̀?
Wọ́n fill bí.
Okay. You don't understand? People learn a lot from my platform. When people learn a lot from my platform, why táwọn kan ṣe wá gbégun? Do you think people really hate us? Do you think so? That, oh, people really hate Lizzy Anjorin? Ó dẹ̀ lọ sẹ́yìn torí Ọlọ́run. Ọlọ park síwájú ọ̀dọ̀ orí pé mò ń ṣe nǹkan. Lọ straight, lọ straight, lọ straight jọ. Mò ń ṣe nǹkan. Lọ straight, lọ straight, lọ straight. Kan ṣí géètì bíbá ẹ̀ fún wa, fẹ́ lọ sókè. Àti wà pa. Àti wà pàṣẹ. Kan ṣí géètì bíbá ẹ̀ fún wa, fẹ́ lọ sókè. Kan ṣí géètì. Ẹ bá wa longer charger.
Ó wà nínú mọ́tò wa.
Ẹ lọ mú wa. Ìwọ jókòó, máa lọ mọ́.
Àbí kí n wo mọ́tò daddy mi?
Ẹ bá wọn mọ́tò daddy. Do you really think, oh, people hate Lizzy Anjorin? If I may tell you something today, nobody hates Lizzy Anjorin. Nobody. If people hate Lizzy Anjorin, I wouldn't have succeeded in my business. I wouldn't have gone this far. Nobody hates Lizzy Anjorin. Nobody. The whole world cannot love you. And for the fact that the successful ones really love Lizzy Anjorin, it means the whole world love Lizzy Anjorin. Ó ní ọ̀pọ̀ kan lè yín àfa ó ti rí méjì dì mọ́ sàmù, because a lot of you are going through a lot. At times you feel like, ah, bóyá gbogbo ayé hate ẹ. Nobody hates you.
Nobody. Your few enemies, your few enemies that are desperate, they want to paint it as if the whole world hates you. Nobody hates you. Everybody loves you. Everybody. If success loves you, the world loves you. Okay.
Kò sí.
Ní kọ́ fún mi ní ẹ bá mi wá power bank. If success loves you, the whole world loves you. If you are doing well, ẹ bá mi yọ charger tó wà bẹ́ẹ̀. If you are doing well in your business, it means the world loves you. Do you know that a brother called me last week? I have never met him, but he's my very good brother. He said, "Alaja, ẹ send the list ilẹ̀ tẹ́ ń tà yẹn, ẹ send ẹ̀ sí fún mi lẹ́ẹ̀kan sí. List ilẹ̀ tẹ́ ń tà yẹn, ẹ jọ̀ọ́ ẹ send ẹ̀ sí mi." And I know this person to be a big fish on his own. Everybody were doing well. "Alaja, ẹ send the list ilẹ̀ yẹn sí mi. Kí n wo bóyá mo máa sanwó mi lẹ́ẹ̀mejì wá kejì wá mú mi wá. Kí n wo bóyá máa sanwó mi within 6 months." And I said, "Okay, uncle." Wọ́n send the list sí wọn. Iye tá fi bẹ̀rẹ̀, iye tá fi, because like four payment plan, fourth kini la wà báyìí, like fourth price la wà báyìí. Like the first one, second one, third one, the fourth one la wà. Tó jẹ́ kini báyìí. White yẹn kọ́. Lọ́wọ́ the other month, lọ́wọ́ the other car. Mo ẹjọ́ ẹ má bínú. Mi ì fẹ́ kí then bá ń wá power bank mi bọ̀, power bank ilé yóò ṣiṣẹ́ jọ. Ṣé ti yẹn? And do you guess what he said this morning? He said, "Alájà, ẹ jẹ́ kí n sanwó yẹn tán lẹ́ẹ̀kan náà." I met this person online. I have a lot of people that they've paid outrightly. Some of them did 3 months payment plan, 2 month payment plan. Some of them did one once. Some of them did 1 month payment plan. Who are the types of people are we talking about? I mean the shaker, the mover, the successful ones. People that can buy 1,000 square meter, people that can buy 2,000 square meter, and that can pay at once. If you have such people in your life, the world loves you. It's better than having millions of people that could not even feed three times a day. If you are going through some things in life, try to look beyond. Do not listen to your enemies to judge your life. Your enemy will never speak good of you. Your enemy. Ẹ fún mi ní another kìíní, eléyìí ò ṣiṣẹ́, bóyá ẹ̀dẹ̀ tán ni. Bóyá ẹ̀tàn ni. Ó wà ní títàn. Ó wà ní títàn. Sure. Okay. Wọlé kò jókòó lọ́mọ ìrọ̀pọ̀ ẹ̀.
Ó ṣe ń ṣàgbẹ̀.
Ó dàbẹ̀ mi mọ̀. Máa wò. Kò chájì o. Kò chájì lè bọ̀, jẹ́ kí n wọlé. Bóyá chájì.
Ọtí náà pé kò wá.
Wo fóònù ilé, iPhone lélẹ̀.
Daddy ló fẹ́ fún.
Ṣé daddy ń lo iPhone? Oh. Okay.
Okay.
Irú charger jakujaku. Okay. Okay, let me see. It's not working. Let me get nǹkan mi jọ. Gbà. Ẹni tó bá ní type C kò fún mi. Ẹ mọ̀ mọ̀, ìdánwò kò mí. Kò mí. Àwọn èèyàn ń ṣiṣẹ́ lẹ́yìn wa ni. Àjọkẹ́. Àjọkẹ́ ni, "Look at her hand. It does look like eagle's own." Àjọkẹ́. Èékánná mi dàbí èékánná àṣà. Àbọ̀wọ́ mi dàbí ọwọ́ àṣà. Mo ní longer nail, ọwọ́ owó nìyẹn. Ọwọ́ owó, billionaire fingers. So, Kí ni mò ń sọ lọ fún ẹni wípé do not judge your life based on your enemy, based on what your enemy says or said or did to you. Look beyond. Little brother, Lizzy, how do you survive? I will definitely survive. I will definitely, over and over. Ẹ mọ̀ pé social media yìí cruise ni. Lára àwọn tó ń búyàn yìí, lára àwọn ẹlòmíì tẹ́lòmíì ń gbèjà, tó bá rẹ́ni tó ń gbèjà rí life, wàá regret life ẹ pé why do I wàá regret pé why do I have to do this? Why do I have to hurt people even when I don't know them? But guess what? Guess what? Everything in life, lesson ni. If people don't push you, you won't move. If people don't mock you, you can never be successful. Success turn out to be product of mock. Success, it is product of mock. If people don't mock you, you can't succeed. You need to be mocked. Even tẹ́ bá ka Bible yín dáadáa, tẹ́ bá ka Bible yín dáadáa, Sarah, success is Sarah, product of mock ni. Joseph tó bí Jésù, Jésù tó bí, product mock ni. Maria, she was a virgin. Ṣé virgin máa bímọ ni? Ṣé virgin lè lóyún ni? Ṣé virgin máa bímọ ni? Always remember Jesus. And not be one. Where? Outside, not from his home. If they don't mock him, if they don't torture him, if they don't run after him, if they don't pursue him, if they don't beat him, if they are not after his life, he will never become the great messenger. He will never. I should shift the wig to where? Wig to the front. Ẹ jẹ́ kó cut ẹ̀. Ẹ jẹ́ tó bá cut ẹ̀, báwo làwọn yẹn ṣe máa wo fúnṣọ wa? Let them cut it. Àyàmúráyọ̀, don't be bothered. Ẹ jẹ́ ká walk round. Let's walk round. Mo wá bí níjẹta. Mo wá bí lénìí. A tún máa wá bí. A máa pẹ́ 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 níbí báyìí. As a woman, ṣó ti fúnra ẹ ní Valentine gift? Ṣó ti fúnra ẹ ní Valentine gift? The best Valentine gift you can give to yourself is a property. It is a property. Believe me. That is the best Valentine gift you can give to yourself. Because at the end of the day, you can extend it to your children. Péjú bury me. Hmm? Let's walk around. Let's walk around. Let's see. Kí la ti ń ṣe níbí báyìí? Ẹ jẹ́ ká wo nǹkan tá à ń ṣe níbí báyìí. Ah, kò easy o. Cha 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 cha. But at the end of the day, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi. Let's walk around. Báwo mo ṣe máa gbé kinní láìsí ẹ̀yìn mi? Let's walk around. Okay, ilé dẹ̀ ń charge mi. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n turn camera wa. Ẹ jẹ́ kí n turn camera wa. Yeah. Ẹ jẹ́ ká lọ máa fi ìkan sápò ẹbí. Ẹ ṣàṣàgbárígò ti pè yín. Ẹ jọ̀ọ́ má bínú. Ń bọ̀, bí a bá mi gbé báyìí. Kí n fi sápò ẹ̀, gbogbo ní kí n fi sí. Ẹ ibi.
Bẹ́ẹ̀ni. Eléyìí ṣe.
Ewo, mo ń bọ̀. Okay. Mi mọ̀ bí eléyìí ń ṣiṣẹ́. Let's go. Let's go there.
Máa ò lè má ṣíwájú sí. Let's go. Máa ò lè lọ. Ìjọba. So ẹ jẹ́ ká lọ. Here we have our beautiful, this is luxury, this is royal, of course, no doubt. We have our beautiful royal force. This is quite expensive. This is how much. And ẹ bá lọ rò ó pé ikùn mi yọ, torí a lot of you, ikùn mi lẹ́ máa ṣọ́. Àsìkò yìí kọ́ lèèyàn lóyún Nàìjíríà, owó food tí wọ́n. Ó yẹ yín, ẹ gbójú kò níbi ikùn mi. Ó ti yé nǹkan tó ń sọ.
Network.
Ẹ network.
No, yẹ kó type nǹkan ni.
Kí ló sọ? Ṣára Facebook ni? Kí ló sọ?
Sis, kindly let all warriors know. Oh, okay. Whenever you are coming to Europe, Germany precisely.
Okay. So, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ sí ká máa rìn lọ. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ń bíbá yìí every day. This is made with pure cement. Pure cement. They are still working on it. They are still working on it.
Má gbà, má gbà.
They are still working on it. Kò easy. Best Valentine gift ẹ lè fúnra yín. Mo lọ sínú mọ́tò ọ̀sìn, ẹ̀yin kan wà. Mo send kankan láàárọ̀ yìí. Mo send kankan láàárọ̀ yìí. And kíyàn.
No compliment yìí ni wọ́n ní kí daddy sanwó dowry mi.
Àbí ó yẹ kó sanwó dowry mi àwọn Ìbàdàn. Aléwúrẹ́ tán gbé wá àríwúrẹ́ dọ̀là. So I sent a message to all my landlords and landladies this morning. My brother, well done, gallant. So we are still working on this place. Oya, bá mi gbé, máa bọ̀ bíbà bíbà, mo máa fi hàn wọ́n lójoojúmọ́. Máa bọ̀ bíbà, kọjú sọ̀rọ̀ yẹn. Ẹ máa bọ̀. Ṣe rí ilé tí máa fi hàn yín lójoojúmọ́? Ṣe ti rí? Ẹ ti rí? That's about maybe four to five buildings away. Ẹ ti rí? Ẹ ti rí? Ṣe ọ̀pá tí ń cut grass wa nísìn? Ẹ ti rí? Ẹ ti rí? That's about maybe five ń bọ̀, one, two, maybe four buildings away ṣá sí wa. Four buildings away. Ṣe ti rí? Ẹ Àjọkẹ́ Àdè, I am Mọ́ráyọ̀ said I like.